Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, ohun tó fà á rèé o táwọn kábíyèsí wa ńlẹ̀ Yorùbá ti ṣe wá di yẹpẹrẹ o. Ohun tó fà á rèé tán fi di yẹpẹrẹ. Màá mú fọ́nrán yìí wá fún yín, ẹ gbóhùn lẹ́nu ẹ bàbá Ẹlẹ́bùúbọn. Ṣé nítorí òṣèlú ni? Ṣé nítorí àṣà ìgbàlódé ni? Àbí nítorí owó, ojú kòkòrò owó, àbí ẹ̀sìn ìgbàlódé ló fà á tó fi di pé àwọn ọba wa ò níyì láwùjọ mọ́, tó fi dàbí ẹni pé àwọn kábíyèsí wa wọn ò jọ àwọn èèyàn lójúmọ́? Àwọn kábíyèsí tó yẹ kí wọ́n jẹ́ alágbára, tó yẹ kí wọ́n jẹ́ òòṣà gangan fúnra wọn, tẹ́nikẹ́ni ò lè wojú wọn, náà ti wá dẹni tán tì gbọ̀n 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 bí ọmọọṣẹ́ tó ń kọ́ṣẹ́ lẹ́yìn ọ̀gá ẹ̀. Abájọ tílẹ̀ Yorùbá ò lè tètè tẹ̀síwájú bá a ṣe expect. Ó lágbára nígbà tó jẹ́ pé ṣe làwọn ọba Yorùbá gan fúnra wọn, wọ́n ti wá di ẹni tó wà lábẹ́ ṣòkòtò àwọn olóṣèlú, àwọn officers lóríṣiríṣi. Lóòótọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn yẹn ló yàn wọ́n, ṣùgbọ́n ó yẹ kí ààyè ọ̀wọ̀ ṣì wà fún wọn, fún àwọn kábíyèsí wa. Àmọ́ nígbà táwọn náà bá gbé ọwọ́ jẹ́, tí wọ́n jókòó síbi tó yẹ kí wọ́n jókòó sí, tí wọ́n ń kọjá ààyè wọn, bóyá nítorí owó àbí ìjẹkújẹ, ó di dandan kán di yẹpẹrẹ. Àmọ́ ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bàbá Ẹlẹ́bùúbọn, àwọn nǹkan míì tó tún fà á. Ṣé ọba tó yẹ kó jẹ́ òòṣà fúnra ẹ̀, bí mo ṣe sọ tẹ́lẹ̀, nígbà tó tiẹ̀ jẹ́ pé àwọn ọba míì wọ́n ń wọ ìpẹ̀bí mọ́, bẹ́ẹ̀ ni tó jẹ́ pé wọn ò tẹ̀lé àṣà àti àwọn ìṣe. Nǹkan tó dẹ̀ máa ń fà á, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ni pé ìmíì inú wọn ti mọ̀ pé consequences wà, tó jẹ́ pé tó bá gbé àwọn ìgbésẹ̀ kan tí ò tẹ́ àwọn aráàlú lọ́rùn, ó ṣeé ṣe kóun náà fojú winá, kó fojú winá gbogbo àwọn nǹkan tó jẹ, àwọn nǹkan tó tẹ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n á jẹ́ another serious issue tó yóò fà á tó fi jẹ́ pé àwọn kan tiẹ̀ decide pé àwọn nǹkan kan wà táwọn ò lè tẹ̀lé. Àwọn kábíyèsí kan ní láéláé, western lifestyle yẹn làwọn prefer. Ṣé eléyìí ò wá máa ṣe àkóbá fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Ẹ já gbọ́ ohun tí bàbá Ẹlẹ́bùúbọn sọ lórí ọ̀rọ̀ yìí. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ṣé ìgbà kan tiẹ̀ máa wà táwọn ọba ṣì máa máa exist ṣá? Nítorí tí àṣà àti ìṣe bá ti ń go into extinction, tó bá ti ń lọ, tó ti ń fade away díẹ̀ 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 díẹ̀, ṣé ìgbà kan wà tí wọ́n ṣe máa sọ pé àwọn ọba wà kìnìkan kìnìkan kìnìkan? Ṣẹ́yìn rò pé bó ṣe máa lọ rèé? Ẹ já gbóhùn lẹ́nu bàbá Ẹlẹ́bùúbọn.
Nǹkan méjì ló da yíyan ọba sípò rú. Ìkíní ni ọ̀làjú àti ẹ̀sìn ìgbàlódé. Ẹlẹ́ẹ̀kejì làwọn olóṣèlú. Ntọ́ dàrú nù. Àṣà ìgbàlódé tá a tẹra mọ́, àṣà aláṣà, ó da àṣà tiwa rú. Tí wọ́n bá fẹ́ yan ọba, kì í ṣe owó ni wọ́n fi ń yan ọba, kì í ṣe ipò ni wọ́n fi ń yan ọba. Ẹlòmíì ó tiẹ̀ lè jákùsẹ́ ni tí wọ́n pè é òní inú oko, inú àlà ni wọ́n ti lọ mẹ́lòmíì pé òun ní fámú. Orí rẹ̀ tó yàn wáyé, ṣé orí rẹ̀ yóò lè rọ gbogbo àwọn èèyàn lọ́rùn? Wọ́n lẹ́ni tí ò bá lápá apẹ́, tí ò lẹ́sẹ̀ abẹ̀bẹ̀, tí ò bá lórí tí wọ́n pẹkùn sí, wọ́n bá lóun ó jọba, ìyà ni ó jẹ. Ni wọ́n fi yan ọba nígbà náà tí fi tùbà tí fi tùṣẹ. Àwọn ọmọ oyè á máa pọ̀ nítòótọ́, dídù kálukú ó máa dù ú. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti gbé wò síra wọn, tí wọ́n bá ti pé ifá báyìí ló jáde fẹ́ni yìí o, básìkò rẹ̀ ó ti rí nì. Ifá báyìí ló jáde fẹ́ni yìí o, básìkò rẹ̀ ó ti rí. Àwọn afọbajẹ ó wàá wò ó, eléyìí ni ẹ jẹ́ á mú o. Èyí tẹ́ ifá eléyìí ti wí nì, ifá eléyìí tí wọ́n fi yàn nù. Kì í ṣe pé owó tó bá kẹ̀ǹkẹ̀, kì í ṣe owó tó bá bàǹbà pé
Lórí ọ̀rọ̀ Ifá àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé wọn ò fifá yan àwọn kábíyèsí mọ́. Ìgbàgbọ́ àwọn kan nìyẹn.
mílíọ̀nù 11 leléyìí gbé wá,
Nítorí bàbá yìí náà sọ pé bọ́n ṣe ń yan ọba, ó tún wá differ ní different state àti àwọn procedures tó ń lò.
ẹgbẹ̀rún mẹ́jọ leléyìí mú kọ́ ọ́ tí wọ́n fi yàn nígbà náà ni.
Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ó sì ní ìtọ̀sẹ̀. Gbogbo àwọn ọba ló ní ẹ̀kọ́. Lóòótọ́, bá a ṣe ń jọba nílùú jí sílùú ó yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló papọ̀. Àwọn èèyàn pàtàkì ní ọba, ẹni àyàsọ́tọ̀ ni wọ́n. Àwọn olóṣèlú tó sọ wọ́n di igbá àtú ẹ̀yọ̀.
Àwọn olóṣèlú, nígbà tó ti di pé gómìnà ni ó máa fi àṣẹ lu òòlù tí wọ́n fi fìyàn jọba, gómìnà náà ló sì lè yọ ọba pé àbí ṣàmánù káńsù, kí alága káńsù máa sọ fún ọba pé ẹ lọ Ìbàdàn lọ́la o, pàdé wà pẹ̀lú gómìnà o, aago 10 wọn ní ẹ dé o, tí èèyàn ò sì gbọ́ tìtẹ́lẹ̀, kó máa ti àwọn ọba lọ́pọ̀pọ̀n. Àwọn olóṣèlú àti ọ̀làjú ń tọ́ da gbogbo àwọn ọba yìí ṣe ní àrífín. Òòṣà ní ọba nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn ìgbàlódé ló sọ pé ọba bí Ọlọ́run ò sí. Àṣà ìgbàlódé ni wọ́n fi ń rí ọba fín. Ẹ súnmọ́ba, ẹ rìn mọ́ba, ẹ jìnnà sọ́ba lébè méjì torí àrọ́bá fín lọ́ba pa.
Lóòótọ́ ni pé ọba bí Ọlọ́run ò sí, Àmọ́ nǹkan tí bàbá yìí ń try láti sọ ni pé àwọn ẹlẹ́sìn
Ọba tá a gbọ́dọ̀ tẹ ojú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ọba tẹ́yìn ó máa súnmọ́ tẹ́ máa tó bá wá di àwọn olóṣèlú àtọ̀làjú ló sọ bá di bí wọ́n ti dà.
àjèjì, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè wọ́n, àwọn Muslim àti Christian, wọ́n ti, of course, wọ́n ti relegate position àwọn kábíyèsí ní society as a result of doctrine and some other things like that.
Pàápàá àwọn ọba míì gan tí wọn ò tún wá fọwọ́ wọn síbi ọwọ́, àwọn míì ti bóṣèlú, wọn ti bá ìgbàlódé lọ, tí afẹ́fẹ́ ìgbàlódé ti gbé wọn lọ ra ẹyin tó yẹ pé ẹ̀ tiẹ̀ lè rí èépínrín nǹkan ìbílẹ̀ báyìí lára wọn àti nínú àyíká wọn. Gbígbẹ́ ẹlòmíín wà nílùú èbó gbogbo, ẹ sì máa wo ààfin ọba, ilé àṣà, ilé ìtọ́sọ́nà, ilé ìpamọ́, káà adé, káà Ṣàngó, káà àṣẹ. Wọ́n ní káà fún gbogbo wọn ní àyíká. Ní òòṣà tán bá ń bọ́ ń lu gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ ní káà ní àyíká. Ṣe a rí wọn mọ́ báyìí? Ilé àṣẹ ó gbọ́dọ̀ wà bí ó ti mọ ní ọmọ ibi tán, ilé adé, ilé gbogbo nǹkan àmúṣagbára báyẹn kò sí mọ́.
Èrò tiyín lórí ohun tí bàbá Ẹlẹ́bùìbọn sọ yìí, àti pé kí lẹ̀yin rò pó fà á tí àwọn kábíyèsí wa ò fi níyì mọ́ láwùjọ, tó fi dàbí ẹni pé yẹ̀yẹ́ wọn wá ń pọ̀ sí lójoojúmọ́? Ìgbà kan náà, ẹ ṣáà rí ìgbà kan tí bàbá Ọbásanjọ́ ní, "Ó yá, ẹ dìde, ẹ jókòó," tó dàbí ẹni pé gbogbo èèyàn ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ṣé bó yẹ kó rí rèé? Nítorí àwọn ọba yìí ló yẹ kó dàbí bàbá fún àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n nígbà tó bá ti dàbí ẹni pé wọ́n ń fa àwọn olórí ṣe yẹ̀yẹ́, hope wo ló wà fáwọn tó ń tẹ̀lé wọn? Remember to like, share and follow us. Thanks for watching crossblog XTV.